Sway, you're welcome. This is MC Respect live in Ode Remo. Oh, in case you don't know, this is the 2016 Lafoshe annual celebration here in Ode Remo. You know, it has been celebrated nationwide, worldwide, and this is Ẹ̀sùn Remo 10 TV. Today on the street, this is the Voice on Street. I have my girls who happens to be the first person we meet on the street. Now they're gonna say something to us. We call them Eyo.
Mo súnkẹrẹ, mo dàbí rọba àfẹsùnkẹrẹ, mo dàbí ìjòyè. Bí mo bá bá wọn súnkẹrẹ, má dàbí lékeleke aláṣọ fi mo ti ń farò palẹ̀ pàṣẹ wẹ́ẹ̀rì. Èyí wà gbó wà gbó, èyí wà tọ́ wà tọ́, èyí wà fò àgbẹ́gbẹ́ ní tolókun, wà mọ́ lọ́wọ́, wà mọ́ lẹ́sẹ̀, wà mọ́ tìmọ̀tìmọ̀, tìmọ̀tìmọ̀ lè tì máa mọ́rí, tìmọ̀tìmọ̀ lára máa mọ́ tiẹ̀. Ojú ẹ̀ máa ṣẹ́gi òréré, alágẹmọ yìí máa ṣẹ́kúta, ọmú màá kí lọ́lọ́yà ro obìnrin dùgbẹ̀dùgbẹ̀.
Ewúrẹ́ ló wọlé tí kò kagbo, ó dẹrùn ràmúso. Àgùntàn bọ̀lọ̀jọ̀ ló wọlé tí kò kagbo, dẹrùn ràmúso. Èmi wọlé tí mo kagbo, kí màmá dẹrùn ràmúso. Nítorí kíni? Kògókògó ní ta lágogo, dùgbẹ̀dùgbẹ̀ ní ta kèrègbè. Ẹnìkan ìdóhùn agogo lẹ́nu, ọ̀rọ̀ burúkú ń bẹ lẹ́nu alágogo, ọ̀rọ̀ burúkú ń bẹ lẹ́nu akèrègbè. Tàbá yódó, ẹ má ma yamọ igi lódó, ìkòkò lamọ. Tàbá yódó, inú alamọ àbàjẹ́, àfà yódó, inú alamọ àpòfo. Bàbá mi onílé ọlá, ìyá mi àgbàlagbà lóye, ojú kò ní rí gbajúmọ̀ kó má yaki, ojú inú rẹ̀ kò ní fọ́, tìta rẹ̀ kò ní yòrò, ẹ ò ní rírun gbẹ̀sọ̀nù bí kò ṣe bí rọmọ. Àbòyún lé ìyẹn a máa bí wẹ́rẹ́, àgbo ìyẹn a máa tọwọ́ aláboṣù. Nítorí kìíní? Alájà lómi lọ sóde lónìí ní kò gbóhùn gbígbó, olóríṣà lómi lọ sóde lónìí ní kò gbóhùn ajá, ọmọ aró lómi lọ sóde lónìí ní kò gbóhùn aró lẹ́nu mi kàn kíkan. Mo tẹ̀dí yọkú, mo tẹ̀fọ́ kú, mo tàrọ̀ gidigba tí ń bẹ lálẹ́ odò. Ọdún láfọ̀ṣe, ìyẹn àsàn wá sọ́wọ́, ìyẹn àsàn wá sọmọ, ìyẹn àsàn wá sá ikú balẹ̀ ọ èsù wa.
All right, that's how it's gonna be. I believe you've all heard from them. This is Eyo happening live in Ode Remo for the 2016 annual Lafoshe Day celebration. Stay tuned. It's still at Remo 10 10 TV. We're still on the street. Don't touch the dial. We'll be right back.